Ní báwo lẹ́yìn chief imam ilẹ̀ Yorùbá, àtẹ̀yìn àáfàá, àtẹ̀yìn sheikh, báwo lẹ ṣe rìn? Báwo lẹ ṣe ṣe tí ọ̀rọ̀ Iran tún wá dá wàhálà sílẹ̀ láàrin yín? Báwo lẹ ṣe ṣe bọ́yẹ̀ ń pa kúkúrú tó ń pa gúgù nílẹ̀ káàárọ̀ jíire tí wọ́n pa ní gbogbo Nàìjíríà kò dá wàhálà sílẹ̀ sáàrin yín? Ẹ̀ẹ́jà wọ́n wá bá wọn dá sí. Àwọn ọmọ Iran ni wọ́n ké gbàjarè fún Trump ipe kó come to their aid ní country wọn ní Iran, ipe leader àwọn Ayatollah ó ti bà tiwọn jẹ́ economically, socially, in everything. Àwọn ni wọ́n pè fún àánú. Ok, tí Israeli àti US tó bá join together, tí wọ́n lọ support àwọn ará Iran, báwo ló ṣe di ogun nílẹ̀ Yorùbá? Báwo ni wọ́n ń jà nílé kejì ṣe wá kan títí yín? Kí ló dé tẹ wá gbé parí? Ṣe fẹ́ fìyẹn dá ogun sílẹ̀ nílẹ̀ Yorùbá ni? Torí kò yé wa. Of course, gbàrà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ láti rí tí ẹ ti kó àwọn ọmọ yín bọ́ síta, tí ẹ lẹ́ẹ̀ má ṣe solidarity pé wọ́n pa ẹ leader wọn ní Iran. Kí ló kàn yín bẹ́ẹ̀? Ṣé ẹ mọ̀ wípé gbogbo yín tẹ wà nínú fídíò yẹn, tẹ má ṣe tẹ ṣe oríṣiríṣi, ẹ̀yin ọmọ yẹn, ṣé ẹ mọ̀ wípé fídíò yín ti wà ní Amẹ́ríkà, ó ti wà ní Israel? Tá a bá ń bá yín sọ nǹkan, ẹ máa gbọ́, ẹ má máa ṣe bẹ́ẹ̀ ni wípé bẹ́ẹ̀ lẹ ponú tẹ gbé mú. Ọ̀rọ̀ kì í yé yín. Ṣé wàá lè jẹ́ torí ọmọ ẹ ọ̀rọ̀ lọlé kéwú nísìnyí, wàá jẹ́ kó ti pasẹ̀ kan wá gbé ẹ nílé ẹ? Abẹ́rò pé gbogbo nǹkan tá à ń sọ tó ń ṣẹlẹ̀ eré ni. Anyway, ó dàbẹ́ ni wípé àwọn kan láàrin àwọn chief imam, sheikh àti àáfàá nílẹ̀ Yorùbá, ó dà pé wọ́n ti ń gbọ́ oríṣiríṣi nǹkan tó fẹ́ wá dé bá wọn lórí ọ̀rọ̀ tí ó kàn wọ́n ní Iran. Wọ́n ti fò síta o. Wọ́n dẹ̀ láwọn àwọn o, àwọn ò dá sí ọ̀rọ̀ Iran o, àwọn ò dẹ̀ protest tiwọn. Lagos imams, Alfa warns Nigerians against protest. Islamic leaders in Lagos have advised Nigerians to avoid street protests amid rising global tension linked to foreign conflicts. They stressed that the such demonstration could threaten peace and security within the country. The cleric urged citizens to focus on prayers, restraint, and national unity instead. They maintain the conflict is not Nigeria's battle to fight. Ìgbà tó ṣẹ̀ṣẹ̀ wá bọ́ síta tẹ wá ní kí àwọn èèyàn má join lórí ọ̀rọ̀ Iran nísìn, ẹ ti gbàgbé pé ti kọ́kọ́ kó àwọn ọmọ yín síta kó má dàbẹ̀ ni pé yàn parọ́. Ṣé kò ti wá late báyìí? Ẹ jẹ́ a gbọ́ fídíò.
Lagos Islamic Group have urged Muslims that are protesting in Nigeria to stop protest, that they should avoid anything protest, that what is going on in Iran and Israel is not a child play, that by this protest, they can bring problem to themselves and Nigerians. The fear of Netanyahu and Donald Trump is the ability for you to stay alive. For me, I see this as medicine after death. Same group of Islamic in Lagos were protesting 3 days ago because of propaganda wey some people dey share on internet say Iranian don dey unalive Israel. So they get that confidence, go on street, dey protest as they like, thinking Iranian are winning, and from that protest, more people will support Iranian. Today now, when una see say Iranian don collect woto woto, una come change mind. Anyway, una stop the protest o, una no stop the protest o, President Trump and Netanyahu don mark una face. Whether una stop the protest o, whether una no stop the protest o, President Trump and Netanyahu know the people wey dey protest. And if the wrath of Netanyahu and President Trump go fall on Nigeria, dem know who dem go come for. That is what I normally say about these Islamic people. Una go go dey find people wey no find una trouble, una go go dey find their trouble. Now when una come collect, una go come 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 dey cry foul cry. Una go come dey play victim card. Trump and Netanyahu unalive Ayatollah Ali, oppressor of his own people, that his own people have been crying to Donald Trump that please come and help us, and they succeeded to get rid of him. And some group of people wey be say the matter no concern for Nigeria now come outside and be protesting against it. Now water don pass garri. The thing wey una don suppose correct from the beginning, una come dey correct am now. To tell una, una no need to stop. Whether una stop o, whether una no stop o, President Trump and Netanyahu, they have spy camera.
They have already spy everyone. They don capture those people wey dey that protest. They may later forgive you guys, and if they are coming for you guys, you cannot escape it. So we that did not protest, we kuku know ourselves. So those of you that did not protest, don't panic. Relax in your house. If you get chicken to kpai, kpai chicken, buy bottle of chilled mineral, dey chop am with chicken. That is called enjoyment. Shebi from the beginning of this whole thing, I was calling on Nigerian government to call those guys to order before the thing go escalate. Will Nigerian government claim that they did not see all this thing on social media? They will say they did not see all this thing on news, but they decide to keep quiet. Now, when they come dey feel say Netanyahu and Donald Trump don dey get notice, because as at yesterday, they tag those small children wey dey step on American flag and Israelite flag. Israel blog carry am. So that is a big problem. Na so trouble go sleep. Some group of ignorant people wey no get sense, they go dey bring trouble come meet us. Now we've not set ourselves free from the kpaing of T group bandit wey dey kpai us every blessed day. Same Muslim na im dey do am o. Now una don dey go use am drag another problem wan come meet us, despite the problem wey don dey Nigeria before. Anyway, this that is coming will not reach everybody. It will only reach those people that call for it.
Àmì ẹ̀rà mi kalẹ̀. Kí ló ṣe ẹ̀yin ìmáàmù ilẹ̀ Yorùbá, chief imam, àáfàá, sheik? Kí ló ṣẹlẹ̀? Ẹ wo bí tájọ bára wa sójú òjò máa tì wá gẹ́gẹ́ bí ọmọ ìran kan náà, because wọ́n jà ń lékejì. Báwo ló ṣe dọ́dọ̀ títí yín? Ẹ̀yin chief of imam àti chief of sheik yìí, ìkà ni yín o. Ó dẹ̀ yẹ kí àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá kan mark ojú gbogbo ẹ̀yin tẹ́ ń lead wọn, kí wọ́n rọra máa yẹra fún yín. Ẹ ṣe é súnmọ́. As a matter of fact, ẹ ò mọ Ọlọ́run. Ẹ ti sọ ẹ̀sìn mùsùlùmí, ó ti become a politics. Ẹ ti sọ di rádaràda. In fact, ẹlòmíì fẹ́ lè gbé ẹ̀sìn mùsùlùmí kó máa họ. Tó o bá pàdé ẹlòmíì lọ́nà báyìí tó sọ pé mùsùlùmí ni ẹ, wàá máa sá lọ. Ibi tẹ́ ẹ bá yí ẹ̀sìn yẹn jẹ́ dé nìyẹn. Wọ́n bá yín wí títí títí, ẹ̀ gbọ́. Ah, àṣé ti tó báyìí, ó ti worse tó báyìí nílẹ̀ Yorùbá. Àbẹ́yìn ọmọ Yorùbá ò rí nǹkan tó ń lọ ní? Ẹ̀yin ọmọ kóòtù, àwọn League of Imam, Sheikh, Afa, ẹ̀yin wá ń bẹ̀bẹ̀ wípé kí wọ́n má join protest in solidarity pẹ̀lú àwọn Iran, nígbà tí ẹ táwọn kan wá pè yín lẹ́yìn ìgbà tẹ́tí tí àwọn ọmọ kan síta. Gbàrà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n ti wá pè yín, nǹkan tí kò yé yín, wọ́n ti jẹ́ kó yé yín wípé ẹ ti gbé, ẹ ti fìrù fọná, tiyín ti bá yín. Fídíò yẹn ó ti dé Israel, ó ti wà ní US, ẹ tí ì rí nǹkan kan ṣẹlẹ̀ ní ègbé ló pọ̀ jù nù yín. Mo ti ń sọ fún yín láti bí ọjọ́ 3, mo ní wọ́n track yín, eré lẹ pé. Don't worry. Gbogbo ọmọ kóòtù, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ agbọ́nmọ́ tinú wa. Ṣé ẹ dẹ̀ rò wípé leader àwọn Islamic kìíní nílẹ̀ Yorùbá, wípé ọmọ Yorùbá pọ́nbélé ni wọ́n? No, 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 no. Majority wọn, maybe 90% wọn tó ń lead ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá, kìkìdá Fúlàní ni tó ti bí tipẹ́tipẹ́ sílẹ̀ Yorùbá for real, àbí kó jẹ́ apá kan fún apá kan òsùn. Wọn ò like ilẹ̀ Yorùbá àti ìran Yorùbá rárá. Wọ́n kàn sásá bẹ́ẹ̀ sìn ni o. Ẹ̀yin mùsùlùmí, ẹ jẹ́ ṣọ́ra yín lára àwọn people. Wọ́n ti ya wèrè. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n ń jà ní Iran. Àwọn ọmọ Iran, ẹ mọ iye ọdún tó ti ń pe gbogbo àwọn world leader to come to their aid. Leader àwọn tí wọ́n pa Ayatollah, tó ẹ bá rí bó ṣe ní wọ́n lára, irú ìgbèkùn tó fi wọ́n síbẹ̀, socially, economically, financial, everything, orun ayé wọn, wọn ní life. Àtijọ́ tí wọ́n ti wá pa Nigerians, bó ti pa Muslim ẹgbẹ́ yín náà, pa Christian náà, pa traditionalist náà, pa èèyàn tí ò tiẹ̀ ní religion, tí ò lẹ́sìn, ẹnikẹ́ni tí ọwọ́ wọn bá ti bá ní. Ìjọ wo ni message ti wá, empathy ọ̀bí sympathy láti Middle East tẹ́ ń show solidarity fún nílẹ̀ Yorùbá? Ìjọ wo ni wọ́n ti fi message lásán ránṣẹ́ wípé wọ́n fi ìfún yín o gẹ́gẹ́ bí ọmọ ìyá wọn nínú ẹ̀sìn o, ìpè ẹ̀pẹ̀lẹ́ bó ṣe ń pa yín o? Ṣé wọ́n mọ̀ bóyá ẹ exist ni? Ṣé wọ́n mọ̀ bóyá ẹ wà láyé ni? Bẹ́ẹ̀ bá lè kó ẹkú dànù. Ẹ̀yin wá rójú tán, àwa kan ṣe wàhálà, ẹ̀yin kan wá rárá fi balẹ̀. Tó bá jẹ́ wípé ìṣẹ̀ bí ẹ̀yin chief imam ilẹ̀ Yorùbá, ẹ̀yin league imam àti àfà àti gbogbo yín, bó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ní ilẹ̀ Yorùbá ti worst ju ti north lọ, torí nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Kẹ́ wá máa ṣe báyìí, kẹ́ máa ṣe báyìí, kẹ́ máa fọwọ́ lálẹ̀, kẹ́ máa ṣe bí wèrè. Àwa tá àti jẹ́ kí ilẹ̀ Yorùbá rí bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn. Kò wá yé yín mọ́. Ẹ wá wò pé ọ̀nà wo ló yẹ kẹ́ fi pé ogun Sí ilẹ̀ Yorùbá, kéku má ké bí eku mọ́, òun ni kí ẹ lọ máa dá sí ọ̀rọ̀ Iran. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ síta. Beware of fitina. When it happens, it will not only affect those who are responsible for it, but it will also affect all of us. Sheikh Ahmad told the gathering. The crisis in the Middle East is fitina. This is a time for prayer, a time to be part of peace. This is not a time for protest and demonstration. Oh, ibo lẹ wà ńgbà tẹ́ tí àwọn ọmọ yín jáde ní ìgbà tí wọ́n pa Ayatollah? Ẹ ti gbàgbé pẹ̀ tí wọ́n jáde, fídíò yẹn ti lọ káàkiri, ó ti wà lamẹ́ríkà àti Israel. Ẹ máa rí ògo, ẹ ti ṣìṣe this time around. Ṣe lọ́rọ̀ kì í yé yín bọ̀rọ̀ ni. And a religious leader at the gathering stressed that Nigeria must not allow international conflict to fuel internal tension, especially during the ongoing Ramadan and Christian Lent season, which they said should be devoted to prayer, reflection, and peace. For real, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ó ti late. Aṣọ ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹn yín ti padà rí wọjà. Gbogbo yín tẹ́ mọ̀ nípa fídíò yẹn tẹ́ fi support solidarity pẹ̀lú Iran, gbogbo yín lẹ máa ro ah tí yín ti bá yín, ẹ ti wọ̀jọ̀gbọ̀n. Wọ́n track yín, kò síbi tẹ́ lè sá lọ, kó sásá bẹ́ẹ̀ ràwé tracking àmú ẹ̀ àbó òmòdé bẹ́ẹ̀ ni. Ibẹ̀ nìkan kan là ń lọ. Ẹ jọ̀ọ́, wọ́n mà ti fẹ́ pa Trump o, wọ́n ti fẹ́ gbẹ̀mí lẹ́nu Trump o. Ẹ gbà wá o, kí ló dé? Wọ́n ní man accused of plot to kill Trump says Iran pressured him. Man accused of plot to kill Trump says Iran pressured him. Tó já sí wípé ọwọ́ ti bá èèyàn kan tó ló ń plot láti wá ṣe kíni, láti pa President Trump of America. Ìgbà tó máa kà ó ní kíni, ó ní àwọn Iran ló pressure òun o. A Pakistani man accused of plotting to kill U.S. politicians, including President Donald Trump, said Wednesday he was pressured by Iran Islamic Revolutionary Guard Corps to devise the murder for hire scheme, according to U.S. media. Ew. During his trial on Wednesday, Merchant testified that he was forced into the plot to protect his family in the Iranian capital, Tehran, from the guards, added that he thought he would get caught before anyone was killed, multiple media outlets reported. Lọ́rọ̀ kan ṣá, ẹni tí àwọn Iran tí wọ́n gbé dìde wípé kó lọ pa President Trump àti àwọn ọ̀pọ̀lọpọ̀ politicians ilẹ̀ Amẹ́ríkà, ọwọ́ ti bá ò for questioning o. Mihàn hey, White House ilẹ̀ Amẹ́ríkà ti become church o. Bẹ́ẹ̀ ni Trump ní ó dẹ̀ pé ogun yìí o, there is possibility kó má yé bóyá òun lòún máa bá lọ, ṣùgbọ́n báyìí before then, ẹ wá fi àdúrà ràn òun lọ́wọ́. Bí mo yẹn bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyìí, gbogbo lawmaker lamẹ́ríkà nínú White House báyìí, wọ́n speak in tongue ni o. Ah, àdúrà, èmi ò mọ̀ pọ́n màdúrà gbà tó tó yẹn. Ah, nǹkan ti ṣẹlẹ̀. Ẹ̀yin chief imam ilẹ̀ Yorùbá, ṣe ti rí bó ṣe ń lọ ṣàjọ lè bá no wàhálà, ẹ wá wo.
We are honored to come before your presence today, lifting up the arms of our president. We pray for your continued blessing and favor to rest upon him. We pray for wisdom from heaven to flood his heart, his mind, and Lord, you will guide him in these challenging times that we're facing today. I pray for your grace and your protection over him. I pray for your grace and protection over our troops and all of our men and women serving in our armed forces. And Father, we just pray you'll continue to give our president the strength that he needs to lead our great nation as we come back to one nation under God, indivisible, with liberty and justice for all. We pray your heavenly blessing upon him in Jesus' name.
If you're not Iranian, you better shut the fuck up. You don't even know exactly where Iran is on the map. You don't even know the difference between Persians and Arabs. You don't even know that Iran is one of the oldest civilizations in the world with more than 5,000 years of history, while the Islamic Republic has only been in power for 47 years, and most Iranians are not even Muslim. You don't even know what it feels like to live in one of the richest countries in the world, but still be broke with no reliable water or Electricity, while your fucking government powers crypto farms, pocket the money, and funds terrorists across the Middle East instead of importing vaccines during COVID to save its own people. You don't even know what it feels like when your regime shoots down a passenger plane full of your own people in your country and then calls it human error. You don't even know what it feels like to live in one of the most beautiful countries in the world with four seasons, ancient history, incredible tourist attractions, amazing food, and some of the best and kindest people on earth. But because of a stupid government, you barely get any tourists each year. You definitely don't know what it feels like to peacefully protest in the street for all of this and just be answered with bullets. In just 2 days, the Islamic Republic killed over 50,000 protesters. I'm telling you, anyone who's upset about what's happening right now in Iran isn't Iranian. We Iranians are very grateful to the US and Israel for killing that dictator and helping us take our country back from that bastard regime. Europe has seen it before. Dictators don't just leave. Sometimes outside force is what ends them, just like it did in France, Germany, and Italy. And just so you know, we do have an alternative as well. Prince Reza Pahlavi is the only person that all of us want, not anyone from inside the regime and not the terrorist group like Mujahideen Khalq.
Ah, eléyìí tó ti wá di wípé Trump náà ti wá ń béèrè àdúrà ìbáyìí, ó ti dójú ẹ̀, omi ti mu. Ẹ wá so àwọn òyìnbó náà gbàgbọ́ bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ tó báyìí ni tó fi gbàgbọ́ nínú àdúrà tó tó yẹn tó múra kankankan. Àbẹ́yìn ò rí fídíò ni? Ah, wọ́n tún náwó, wọ́n dáwọ́ jọ bá ṣe máa ń ṣe ní church. Wọ́n á máa gbọ́ náà káyà kan sí mẹ́rin tó kù kó máa jẹ́ tiẹ̀. Sọ báyìí nínú White House dára ṣọ̀rẹ́ ẹ̀ kò ń ṣe Aso Villa, White House. Wọ́n máa speak in tongue. Ẹ wo bó ṣe múra. Ah, tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni. Èyà ó dẹ̀ touch mi bákan ṣá. Majority mo máa ń rí ọ̀pọ̀lọpọ̀ media online, gbogbo effort Trump pátápátá, wọ́n ṣáà sọ wípé irọ́ ló ń pa, irọ́ ni, igbá ni, àwo ni, nítorí Epstein file. Epstein file, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀, ló wà wí ẹ̀ nípa Epstein file. Ẹ jẹ́ àgbésẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Tí Ọlọ́run bá sọ pé òun dé, òun dé. Bíbélì, ẹ jẹ́ àtẹ̀lọ́rọ̀ tó wà nínú ìwé mímọ́. Ó ní tí ó bá wo òun Ọlọ́run, á jẹ́ kó rí ìfẹ́ even ní ara ọ̀tá ẹ̀. Ọ̀tá ẹ̀, Ọlọ́run á kó sínú ọ̀tá ẹ̀. Ọ̀tá ẹ̀ á máa ṣe ẹni rẹ̀, á máa rò wípé ìkà lòun ṣe, bóyá òun lọ́lọ́run ń lò lọ́wọ́. Tó bá sọ wípé àwọn people iná dá gbogbo ọ̀wọ̀ ọ̀wọ̀ ìsílẹ̀ káàkiri àgbáyé, tó bá jẹ́ pé àwọn náà lọ́lọ́run sọ wípé ẹni tó da fánà àwọn fẹ́ fi kófá, ta ní ìwọ àtèmi láti stop ẹ̀? Kò séèyàn tó máa gbọ́ nípa Epstein files tí ò ní ṣe é lára bákan. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ti dojúrú báyìí, gbogbo ẹ̀ ti dojúrú. Kí ni ká wá ṣe nígbà tó dé jẹ́ pọ́n ti hijack Nàìjíríà mọ́ bàbá Tinubu lọ́wọ́? Kẹ̀dẹ̀ máa wá wò ó, bàbá Tinubu ò dẹ̀ weak. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń wò ó, president wo head of state ló jẹ láti ìgbà ayé Yar'Adua torí ìkànṣe bíi ti bàbá Tinubu yìí. Bàbá Tinubu di kanranjẹ́gbọ́n mọ́ wọn lọ́wọ́ ní North náà ṣe ń fàfàfà wọn. Ó yẹ kẹ́ mọ̀ wípé tí ó bá yẹ pé ìran rírọ̀ ni bàbá Tinubu ni, ibi tá a dé, gbogbo many things tó ṣẹlẹ̀ ìbá má ṣẹlẹ̀, because àwọn cabal wọn máa ń fi president sábẹ́ ẹsẹ̀ wọn. Nǹkan tó bá ti ní kọ́ ṣe, kọ́ ṣáà máa ṣe, kọ́ máa kàwé, kọ́ máa bọwọ́ lù ú. Wọn ò fẹ́ lè tó máa ro orí ara ẹ̀ àbí tó máa implement nǹkan tó ń wù ú láti ṣe fún ìran Nàìjíríà, because bí wọ́n ṣe bí gọ́ọ̀mẹ̀ntì Iran bó ṣe máa treat àwọn èèyàn ẹ̀ tó gbọ́ lẹ́nu ọmọ Iranian tó ṣàlàyé bí pé ìwọ tó bá bá wọn gbé ní Iran, tó ń dá sọ́rọ̀ wọn, kó gbẹnu ajá ìwọ̀gbẹ́ bọ́yẹn ń live gbogbo nǹkan tí ọmọ yẹn sọ tó fi ní wọ́n lára, tí Ayatollah leader Iran tó pa, tó ṣe ní wọ́n lára, tó fìyà jẹ wọ́n. Bí ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, nǹkan tá ẹ̀ expect kan wá ṣe fún àwa ọmọ Yorùbá nìyẹn, àbí? Ọlọ́run ò ní gbà fún yín. Trump máa múra kankan náà dúrà. Olúwa ṣàánú. Àbí ẹ máa wá sí ìgbélé ni, Daddy Trump? Ṣe máa wá sí ìgbélé? Ìgbélé, a máa ń ṣègbélé o. Bó jẹ́ ọjọ́ 7 ni, wọ́n lè yan ọjọ́ 3, ọjọ́ 7, ọjọ́ 21, èyíkéyìí ẹ lè yan 41 náà, kí gbogbo ẹ̀ ṣáà ti jọra wọn. Ah, ó ti dójú ẹ o, Ọlọ́run mi. Ẹ jẹ́ káwa náà tẹ̀sán má dúrà nígbà tó bá di pé Trump tí gbogbo wa gan gbọ́kànlé, ó gbọ́kànlé Ọlọ́run. Ẹ jẹ́ kí gbogbo wa jọ máa kún fún àdúrà. Àsìkò àwẹ̀ ládẹ́wà o. President Trump lẹ́yìn tí wà ń ta àfàìmọ̀ kí President Trump má máa gbàwẹ̀, àbí àdúrà ti gbà. Kásáré débẹ̀ pa Àwọn Senate House, wọ́n ní, "We will deliver state police by year end." The Senate has stated that it will complete the amendment of the 1999 Constitution to allow the creation of state police before the end of 2026. Wow. This follows President Bola Tinubu request to the National Assembly to begin the process of amending the Constitution to incorporate state police as part of efforts to tackle the nation's insecurity challenge. But from my own perspective, ẹ jọ̀ọ́, ṣé tó bá ti implement state police, ṣé àwọn náà máa eradicate terrorists? Torí kò yé mi. Forest guard gan tí bàbá implement, wọ́n ti fẹ́ pa gbogbo forest guard tán. State police, ṣáwọn tó bá ti ṣe ń sìn tán implement ẹ̀, ṣáwọn náà máa curb insecurity ni? Mo ní ìbéèrè ni o. Tó bá wá rí bẹ́ẹ̀, bàbá Tinubu, bẹ́ẹ̀ bá ṣe ń ṣe tí wọ́n ti sọ pé wọ́n máa fún wa ní state police, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. For so many years ní gbogbo Nàìjíríà ti ń béèrè fún tipẹ́tipẹ́. Ṣùgbọ́n ẹ̀yin governor, tó bá ti wá implement ẹ̀, ẹ má misuse agbára yẹn o. Àwa máa, anyway, àjọ wà lẹ́nu ẹ̀ ni, kò sí wàhálà. But bàbá Tinubu, ẹ gbé ọ̀rọ̀ security against terrorism, ẹ gbé fún àwọn security organization wa nílẹ̀ Yorùbá. Ẹ ní wọn lára wọn, ọmọ yín Ìgbòho, ó ní security private group títí ẹ̀ tó pè ní Tiger Tail. Wọ́n mọ bó ṣe máa wọgbó tó máa kojú àwọn people yìí. Ẹnu ìgbà tí wọ́n gbọ́ wípé Ìgbòho dé báyìí sí, ẹ rí wípé kinní yẹn reduce lásán ni. Bàbá Tinubu, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ẹ̀mí àwọn èèyàn wa ṣòfò tán àti property wọn. Bóyá wọ́n á pa everybody, ó ti dójú ẹ̀, wọ́n ti take over ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú. Àgbẹ̀kọ̀yà original wọ́n wà bẹ́ẹ̀. Gbogbo àwọn tẹ́ bá rí organization, security organization tó ń dúró déédéé tí wọ́n ní ṣe otherwise, ẹ pè wọ́n kẹ́ bá wa gbé kinní fún wọn. State police ò lè stop kiri. Ṣé state police ló máa wọnú igbó lọ ti àwọn terrorists? Ẹ wò, ẹ jẹ́ kí gbogbo wa jọgbọ́n mọ́ tinú wa. Tó bá jẹ́ pé òótọ́ àánú aráàlú lẹ̀ ń ṣe, ẹ dẹ̀ mọ̀ wípé state police kò lè arrest ọlọ́pàá, kò lè arrest terrorist kankan. Ẹ̀yin ìjọba dẹ̀ ti caution wọn wípé wọn ò gbúdọ̀ prosecute any terrorist tó bá mú. So ẹ má tàn wá. Ẹ wo, àtijọba àti bàbá Tinubu àti lawmaker, gbogbo yín, ẹ má tàn wá. Ibi tá a bá dé, ẹ ṣàánú wa, à ń bẹ̀ ni. Orúkọ tèmi ò yípadà, Ìyé Dára Kowó Èkó kókó ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi subscribe sí orí YouTube channel. Thank you gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi ṣe. Má sì gbàgbé láti bá mi like. Kò ní ẹ́ lára kó kọ̀ tẹ́ pé lẹ́ẹ̀kan, like my video. Má sì gbàgbé láti drop comment ẹ̀. Kì í ṣe fún èmi nìkan, fún ọ̀pọ̀lọpọ̀ níbi comment ẹ̀, àwọn náà máa ń gain, they learn. A lot of them called me, they appreciate your comment. Thank you for doing so. Orúkọ tèmi ò yípadà, Ìyé Dára Kowó ni mò ń jẹ́. Ilẹ̀ kóòtù ò ní bàjẹ́ o, bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ó bọ̀ jẹ́ tì í.